Èmi ò kì í ṣe Obidient o, mi ò dẹ̀ sí lára àwọn Atikulate. Bẹ́ẹ̀ ni mi ò wà batified, mi ò ń ṣe Kwankwasia, mi ò ń ṣe kankan nu gbogbo àwọn yẹn. Bọ́ ọmọ Nàìjíríà ni mí. Mo dẹ̀ fẹ́ sọ lónìí lórí New Year speech tí Peter Obi tó make àti gbogbo ariwo àti awuyewuye tó tẹ̀lé tó sì ń lọ lọ́wọ́ báyìí nísìn. Ẹ káàbọ̀ sórí ètò Ó Deep Gan ti tèní. Gbogbo ariwo tó ń ṣẹlẹ̀, tó ń lọ lọ́wọ́ ní Nàìjíríà lórí nǹkan tí Peter Obi sọ lórí speech tó give ní ọjọ́ New Year, òun fẹ́ sọ lórí ẹ̀ lénìí. Ìbéèrè mi àkọ́kọ́ òun ni pé, kí ni nǹkan tí federal government, kí ni wọ́n expect? Ẹ jọ, kẹ́ni tabarẹ́ tó lè sọ fún mi, kí ni expectation federal government? Kí ni ìrètí wọn? Obi fẹ́ sọ̀rọ̀ ní New Year, ó fẹ́ bá ọmọ Nàìjíríà sọ̀rọ̀, ó fẹ́ give New Year message as a political leader. So kí ni wọ́n expect? Ṣé wọ́n expect pé Peter Obi kó wá síta, kó máa praise wọn ni, kó máa yìn wọn, kó máa ṣe sàdánkátà wọn? Gbogbo nǹkan tó Obi sọ nínú speech yẹn, ṣé kìí ṣe pé gbogbo nǹkan tó ń sọ náà ni gbogbo wa fojú rí, bó ṣe rí ló ṣe sọ ni? Àbí àwọn anybody wà Nàìjíríà tó rìnrìn àjò tí ò mọ̀ pé nǹkan ń ṣe àwọn, nǹkan ti bá àwọn ọmọ Nàìjíríà, nọ́mbà ti bà wá, pé ara ní àwọn èèyàn wa? Kí ni nǹkan tó yàtọ̀ nínú nǹkan tí Obi sọ àti bó ṣe sọ àti ọ̀nà tó gbégbà àti bó ṣe ṣe tó fi yàtọ̀ sí nǹkan tí Lai Muhammed ń ṣe nígbà táwọn PDP tó jẹ́ APC tó ń attack wọn, tó jẹ́ pé exactly nǹkan tó ń ṣẹlẹ̀ ni wọ́n sọ, wọ́n sọ, wọ́n sọ léraléra? Kí ni nǹkan tó Obi sọ tó yàtọ̀ sí yẹn? Kóbi má sọ̀rọ̀ màbí àníṣe kóbi má sọ̀rọ̀ ni. Ara politics nìyẹn fáwọn politicians. Ṣé wọ́n expect pé kóbi lọ dákẹ́ sìn, kó lọ jókòó fún odidi ọdún 3, kó ṣẹ̀ wá reappear lójijì, kó lóun fẹ́ take another shot at the presidency in the next election? Election ò kí ń work bẹ́ẹ̀ yẹn. Mi ìmọ̀ kan tó fa ariwo táwọn èèyàn pa lórí gbogbo kinní wọ̀nyí. Bẹ́ẹ̀ kọ́ election ṣe ń work. Ó ní nǹkan tí Obi fi ń tó fi ń jẹ lọ lára àwọn youth tó ń tẹ̀lé. Ẹ lè blame àwọn èèyàn tó ń tẹ̀lé, nítorí pé àwọn younger generation yẹn, wọ́n gbàgbọ́ nú ẹ̀ gan. Wọ́n lè relate pẹ̀lú political aspirations Peter Obi láti di president Nigeria, torí nǹkan tó ń fẹ́ gbọ́ ló sọ fún wọn. Wọ́n dẹ̀ believe pé gbogbo àwọn tó kọ́ra wọn síta ní last election yẹn, pé òun ni ọjọ́ orí ẹ̀ ló kéré jù láàrin wọn. But wọ́n máa ń yà mí lẹ́nu táwọn èèyàn bá sọ pé ẹ Peter Obi pé young, páwọn young, Peter Obi young. Báwo lẹ ṣe young tí Peter Obi ṣe young man, 60 something years? Tẹ́ bá sọ fún mi sìn pé ẹ perceive him to be the better candidate among the set of candidates putting themselves forward to govern, ìyẹn yé mi. But pé Obi young lọ́nà wo? Ó dùn mí pé mi ò Google Peter Obi's age kó tó di pé mo wá sí orí ètò yìí. Wọ́n sọ̀rọ̀ látọkàn mi wá ni. Nigeria wà at a critical time of our nation's history. Gbogbo àwọn tí system yìí ń throw up, wọ́n ṣe best 11 wà. But our political recruitment system is very, very orí bákan. That's why you are seeing all these people coming forward. So back to the New Year speech, gbogbo back and forth pé gbà síwájú, gbà sẹ́yìn, pé ọ̀hún àti mọ́kà spokesman APC àti gbogbo ẹ̀ tí wọ́n ń ṣe yẹn, àbí mi tiẹ̀ mọ́ ipò yẹn, ipò mọ́kà yẹn, they are just making political equity out of it. You can take one for a ride ni. Kí federal government of Nigeria, kí wọ́n gbọ́ nǹkan tí Obi ń sọ. Is a clarion call that is a reflection of the harsh realities of Tinubu's Nigeria. Kọ́ dẹ̀ make corrections for the betterment of the people. Nǹkan tó kàn fi yàtọ̀ ni pé Obi ló sọ. Táwọn èèyàn ń sọ̀rọ̀ lórí rédíò ni, ṣé ẹ̀ kí n bọ́ sí orí YouTube, orí Facebook, ọ̀tún gbàgbó wọn kí fúnjọba jẹ ni lójoojúmọ́? Kí ló yàtọ̀ nǹkan tó sọ? Ẹ jọ̀ọ́, ká tó padà sórí episode, mo fẹ́ bẹ̀ yín ní ẹ̀bẹ̀ kan. Kọ́kọ́ tó fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ máa ń wo YouTube channel mi. That means a lot to me. I want you to please continue enjoying what we are doing on this channel. Ẹ darapọ̀ mọ́ àwọn 25% tí wọ́n ti subscribe sí channel yìí. Èmi náà ṣèlérí pé I'll be doing my best to bring good content to you as I can, both now and in the future, láti máa deliver àwọn topics. Láìpẹ́ láì jìnnà, a máa gbé àwọn guests wá, a máa ní interviews, a dẹ̀ tún máa ní live shows, a dẹ̀ máa ní streaming tó fi jẹ́ pé ẹ̀yin náà máa lè participate from time to time. And we'll keep doing all of this The things that you love to see on the show. Ẹ ṣé púpọ̀. Hit that subscribe button, like the video, and share to other people that will benefit from what we are saying as a community. And also put your comment in the comment section. Èèyàn kan kì í jáwádé, ọ̀pọ̀ èèyàn ló ń jẹ́jọ́ mọ́. Ẹnìkan ò gbọ́ tán, ẹnìkan ò mọ̀ tán. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ interaction yẹn nínú comment section. Ẹ ṣé ẹ̀yin tẹ́ tí ń comment, mo ń rọ́wọ́ yín. Ẹ ṣé, ẹ rí pé èmi náà gbìyànjú láti dá yín lóhùn. So back to the topic. Kí ló sọ? Kí ni nǹkan kan tó sọ gangan? Kí ni kókós? Ó ní gbogbo nǹkan tó sọ pátápátá, kò sí tó ṣàjèjì sọmọ Nàìjíríà ń bẹ̀, kò sí tí ò hàn sí wa. Nǹkan tó dẹ̀ sọ kò yàtọ̀ sí gbogbo nǹkan tí àwọn èèyàn sọ, both on the street. Ara ní àwọn èèyàn, ara ní àwọn èèyàn, àti street ni o, àti social media. Nǹkan tó bí sọ, òun náà ni wọ́n ń sọ. Ṣé tó pòbí ló sọ ni? Ẹ má gbàgbé, èmi ò ń ṣe fan Peter Obi. Mo dẹ̀ ṣe máa sọ yẹn níwájú nínú fídíò yìí. Èmi ò ń ṣe fan ẹ̀ rárá rárá ni láti bí débẹ̀ yẹn, ṣùgbọ́n he's a Nigerian and he's a leader and he's a credible leader, and that's why people are following him. Gbogbo nǹkan tó bí ń sọ, social media ti ń sọ, individual ti ń sọ, à ń sọ nílé wa, à ń sọ lọ́nà wa, à ń sọ lóko, à ń sọ nílé ẹ̀yìn, àwọn ará Nàìjíríà ń sọ, àwọn táwa nílùú òkèèrè náà à ń sọ. Kò tí ẹ̀ sọ tó ojú ìlú ìlà wà tí things went from bad to worse látàrí Buhari sáyé Tinubu. And I think it's within Obi's right gẹ́gẹ́ bí leader of opposition, at least opposition leader náà ni, to speak on the issues. Òun àti Àtíkù náà ní the highest vote after Tinubu ní last election. Kí ni big deal? What are the things tó bí sọ? Kí ni àwọn nǹkan tó jẹ́ nǹkan tá a lè mú jáde tó jẹ́ pé kò mú òkun nǹkan tó sọ? Ó lébi ń pa àwọn aráàlú. Ṣé tòótọ́ ni àbí irọ́ ni? Ṣé ebi gan ni àbí yàn? Ebi gidi, ebi gidi, ebi tó ti fẹ́ dorí àwọn èèyàn rú, tó ti sọ àwọn èèyàn dìdàkudà. Ó ní iná wa ò dúró. Ṣé òótọ́, ṣé irọ́ ni? Ó sọ̀rọ̀ nípa insecurity, pé kò sí ààbò tó tó fáwọn aráàlú. Ó ní ìyà ń jẹ àwọn èèyàn, ó ní ìṣẹ́ ń ṣe àwọn èèyàn, pé kò síṣẹ́ nílùú. Ó ní àwọn ọ̀nà ọ̀dà, ó ní àwọn hospital wa náà pé wọn kójú òṣùwọ̀n, àwọn university náà same thing. Ó tán wọn. Ẹ jọ, kí ni nǹkan tuntun tó yàtọ̀ sí nǹkan tí gbogbo wa mọ̀ nípa ẹ̀ tóbi sọ? Tí àwọn tó ń jókòó lórí YouTube, tó ń jókòó lórí TikTok, tó ń jókòó lórí Instagram, tó ń jókòó lórí Twitter, tó ń jókòó àbí X, tó ń jókòó lórí gbogbo àwọn platforms yẹn, tí wọ́n bá lè sọ, kí ni ìyàtọ̀ tóbi bá sọ? Gbogbo ọ̀rọ̀ tó sọ yẹn, ṣé ọ̀rọ̀ tó sọ ni wọ́n ń gbò ní àbí eléyìí tí ò sọ? Because sometimes there's body language and what is said might not even be as important as what is not said or what was meant to be said. So Obi is a politician and he's talking as one. Kò dẹ̀ sí bí wọ́n ṣe ní read political meaning sínú nǹkan tó ń sọ. Exactly that is what happened, and that's what followed the speech. What followed the speech is politicization, because àwọn politicians wọn ọlọ́jà míì tó ń tà than kọ́ sọ̀rọ̀ sọ síra wọn. Ọ̀rọ̀ náà fi ń, ọ̀rọ̀ ni wọ́n fi ń yọ bìlápò, ọ̀rọ̀ náà fi ń yọ dànù àkọ́, ọ̀rọ̀ náà fi ń mú àwọn èèyàn mọ́lẹ̀, ọ̀rọ̀ náà ni wọ́n fi ń ṣe promise tí wọ́n fi promise and fail wọn. Eléyìí tó ń wá sọ ń sìn, ó ní ẹ̀rù ń bá àwọn kan fẹ́ pa òun. Àwọn ruling party sọ pé ó kàn ń gbé ọ̀rọ̀ ètè lásán ló fi sọ, pé ó kàn ń wá pé káwọn èèyàn ṣáà wọ́n ṣáà mi mọ bó ṣe máa ń pè ọ̀rọ̀ yẹn Yorùbá, whipping up sentiments. Ẹ̀yin àtèmi ní spectator. Ṣé àwọn political leaders yìí, wọ́n máa gbọ́n ju everybody lọ o. Association wọn wà ní WhatsApp group kan náà ní WhatsApp group kan náà wà. So what I can just say is that ká follow our developments tó ń ṣẹlẹ̀ nílùú yìí dáadáa. Kì í ṣe action wọn la máa máa wò, a máa wo actions and inactions títí wọn. All these political players, a máa lajú wa sílẹ̀ ni. Ó ti dé ojú lajú ẹ̀, ó ti dé ojú ẹ̀ fún wa pé ká lajú ẹ̀. Other than that, tó bá yẹ pé gbàgbós wọn ìlànà ń tẹ̀lé, wọ́n kàn máa mú wa for a ride ni. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, I was a student union leader when I was younger, and tẹ́ bá rí quality of student unionship then, I'm talking of the days of Larry Arógundádé. Ṣé ibo ṣó ẹ̀tàn tó yára pé ṣó ẹ̀tàn ló wà ń fẹ́, Arógundádé wà nìbàdàn. I was a national delegate to NANS, so mo ti mọ ṣé tí nǹkan kan bá wà tó ń pè student politics, mo ti mọ láti very young years. I've been around for more than 5 decades now on this earth, and mo kàn wo Nàìjíríà pé Ṣé a really mọ nǹkan, a really mọ game táwọn people in play pẹ̀lú wa? They are not sincere, they are not honest. And tá bá ní ká máa sọ, ká máa bára wa sọ̀rọ̀, ká máa sọ honest and sincere political conversations, àwọn èèyàn máa threaten wa, àwọn èèyàn máa threaten ara wọn, àwọn èèyàn máa mọ̀ bára wọn, àwọn èèyàn máa bára wọn jà. Ẹ̀gbọ́n kan tí Délé Fárótìmí sọ ni, mi ò kó Délé jẹ, ṣùgbọ́n ó sọ, ó ṣe ìwé kan. Ah, ìwé yẹn, in fact, evergreen ló máa jẹ́. Mi ò tí ka o. Ó ní, "Don't die in their war." Kí ló wà nínú recommendation Obi tẹ́nì kankan tí sọ nígboro? But as an activist, I know that gbogbo eléyìí, ṣé mo wọ́n ti àti rí nǹkan tá a fi pò yẹn nù sí, wọ́n tún ti dá controversy lẹ̀, wọ́n á dẹ̀ máa dà lúrú lọ. Is it because, I don't even know, ṣé ẹ ti mọ̀ pé Nàìjíríà ó ní wọ́n ṣe ń lo social media láti program wá ń sìn? Wọ́n bá ti ju nǹkan kan síta, bó jẹ́ scandal ni o, bó jẹ́ kinní kankan kan ni o, ìyẹn la máa gbé pò yẹnu. Tí ó bá ṣe olórí Bobrisky, á di kí ló ṣe pé, á di Délé Fárótìmí, á di VDM, á di àwọn nǹkan tí ò tiẹ̀ nítumọ̀ rárá. Ṣé pé Òbí ní pé kí Tinubu pé kó travel by road ni, kó lè rí bí highway wa ṣe rí? Ṣé ètò sọ pé kó lọ sí hospital ní Nàìjíríà, kó lè mọ bí àwọn hospital wa ṣe rí? Ṣé ètò sọ pé kó lọ sí Maiduguri àbí Borno àbí Yobe, so that a lè sọ fún àwọn troops wa, a lè encourage wọn pé wọ́n máa ṣe welfare, wọ́n máa ṣe dáadáa fún wọn, kó lè rí bí òun ṣe rí? Ṣé èyí tó sọ pé àwọn institutions wa, àwọn tertiary institutions bí àwọn universities àti àwọn other places, ikú infrastructure àti facilities wọn ò dáa? Kí ni big deal nù yẹn? As the commander in chief, ṣé kò yẹ kí Tinubu visit àwọn military ni? Ẹ wá wò pé ẹ tẹnu akátá bá léwó, ẹnu adìẹ kọ́ ló yẹ ká ti gbọ́ pé tó bá fẹ́ lọ, kí ṣóbi ló yẹ kó sọ fún. Ta ló fẹ́ sọ fún? Àwa náà la máa sọ, àwọn aráàlú náà. Ṣe báwa ló ṣe president lé lórí? So tó bá ní kó visit military installations, kó dẹ̀ lọ encourage àwọn soldiers, kó dẹ̀ assure wọn pé they will be taken care of, kí ni big deal nù yẹn? Ṣó sì sọ ni? Èmi ò ṣe fan Obi o, mo ń ṣe fan Tinubu o, mo ń ṣe fan Àtikú. Ṣe àwọn people yẹn, wọ́n ṣe best 11 wa, wọ́n ṣe best 11 wa. I need good material and country, but the political recruitment system wa, ah, kí àwọn èèyàn gidi tó débẹ̀, ọgbó gidi làwọn eléyìí náà bọ̀, káwọn èèyàn tó lè ṣe tó débẹ̀. Ó ní kí president visit IDP, àwọn tí wọ́n wà internally displaced. Ṣé gbogbo wa ti wà internally displaced báyìí ní Nàìjíríà? What's the big deal in that? Ó ní pé dípò tí Tinubu tó fi lọ lo, ó sọ iye time tó lò outside the country ní last year, ó ní dípò kí Tinubu pé kó tó lọ lo time yẹn ní outside the country, pé kó lọ sí each state of Nigeria, kó stay 2 2 days, pé ó máa make 72 days, pé kó lè rí nǹkan tó ń go on níbẹ̀. So kí làwọn èèyàn wá ń ṣe awuyewuye sí? Kí ló ń gbépò yẹnu sí? Kí ló jẹ́ big deal nínú yẹn? Ṣe é rò pé Tinubu máa tẹ̀lé ni? Ṣé mọ àwọn ọ̀rọ̀ mi, wọ́n máa ń pè ní rhetoric, ó kàn pé ọ̀rọ̀ ètè lásán ni. Òun náà, kí ló ṣe? Ó ń demonstrate freedom of speech ẹ̀. Yẹ pé mo ń support Obi, mo kàn fi pé ní Nàìjíríà ló lè sọ nǹkan tó sọ. Ah, mi ò tiẹ̀ support ẹ̀ láti bí débẹ̀ yẹn, but òun ní kọ́kọ́ ló wà nínú ló jẹ́ presidential candidate ní last election. But as at today, Obi is a factor. Tẹ́tẹ́lẹ̀, Obi is a boy. Right now, Obi is a factor in Nigeria. As at before, Obi was a boy. Now Obi is a phenomenon, is a serious phenomenon, a political broker in this political space. Even if Obi says he's not doing today, his cult followership, they will not accept with him. So what do you expect him to do? Such a visible political figure, a relevant political figure. So you should just go and keep quiet? Whether you like him or not, he has a right to comment on the state of the nation. If Obi says he's not even contesting again, people will they will insist, they will mount pressure on him. Again, I'm not a fan of Obi. I'm not a fan of Tinubu. I'm not a fan of all this crop of people that are coming forward for elections at this time in our nation's history. Wọ́n ní Obi young, Obi young. Ọ̀nà wo ló fi Obi fi gbà young? Kí ló young lára Obi? Obi tó ti jẹ́ governor láti more than 20 something years ago, ṣé Obi náà ló young tó yẹn? 60s lòbí náà. Èmi ò rí best 11 wọn lára àwọn ilé tí wọ́n ń kóra wọn jáde yìí o. But tírú àwọn Àtìkù yẹn bá ṣe sọ pé àwọn fẹ́ contest, ṣé wàá lè blame àwọn youth tó ń tẹ̀lé Obi? Ṣé wọ́n lọ gbé ìbò wọn fàtìkù ńgbà tó bí wà ńlẹ̀ ni? So I really understand the balance tí wọ́n try láti make, but I talk about my unionism as an undergraduate those days. Tẹ́ bá rí quality of unionism táwọn èèyàn bring to space, there's this Sylvester Odion Akhaine. There is also Bamidele Aturu. To that one, he later became a lawyer. Tẹ́ bá mọ ìgbà tó ń rusticate Aturu nígbà tá à ń sọ yìí, Osua ló lọ Ondo State University Àkúrẹ́ nígbà yẹn. Àwọn Ṣóẹ̀tàn wà ní Ifẹ̀. Abacha, àwọn Arógundádé, I think he became the president of the kí wọ́n ṣe ń pè journalist, kí ni Nigerian Union of Journalists. Àwọn tí wọ́n lead the youth nìyẹn, torí àwọn ní social media. Student union wa, NANS ní social media tiwa. It's going to take a lot to fix this country. It's going to take a lot. It's going to take serious and purposeful leadership and purposeful followership and understanding followership, strategic followership, discerning followership láti lè change nǹkan tó ń ṣẹlẹ̀ ní country. So Obi is not saying anything strange, but with the crop of people ta ní tó yẹ pé àwọn politicians yẹn, nǹkan tí ò tó nǹkan, wọ́n sọ̀rọ̀ nípa economics o, wọ́n sọ̀rọ̀ nípa bí economy wa ṣe fẹ́ change o. Ní January, ẹ wò nǹkan táwọn people fi ṣẹ̀ wá lọ́wọ́. Ah, ẹ wò nǹkan tó fi ṣẹ̀ wá lọ́wọ́ náà. Ṣé lè lọ ẹ̀ka máa gbé sọ àbí bí ìgbésí ayé àwọn èèyàn ṣe fẹ́ da? Obi is just echoing the obvious. There's hunger in the land, there is hardship in the land, there's insecurity in the land, and the federal government should rise up and do something to ameliorate the plight of Nigeria. What is he saying tí ò rí bẹ́ẹ̀? Tí àwọn federal government tí wọ́n bá wà comfortable pẹ̀lú nǹkan tó Obi sọ, wọ́n ṣàtúnṣe nǹkan tó wà ńlẹ̀ náà. Ṣé Obi nìkan ló ṣe ń sọ ni? Mo ṣe sọ̀rọ̀ yìí, ẹlòmíì tí ò bá wo kíní látilẹ̀, tí ò bá dẹ̀ wò dé parí, á rò pé mo support Obi ni. Èmi ò ṣe fans club Obi o, mi ò ṣe fans club Tinubu, mi ò ṣe fans club kankan. So mo sọ̀rọ̀ nípa student union lẹ́ẹ̀kan. Àwọn Nàìjíríà, Sowore o, Sowore o, tó bá ti di pé kán defend human rights, ẹ wo how long tí bọ̀bọ̀ yẹn lò ní prison. Although èmi náà somehow mo máa feel a little bit somehow nípa rhetoric Sowore, but there's ìlú wa ti rí bó ṣe fẹ́ rí, and èwo ló perfect nínú gbogbo àwọn political kini wa? After all, òun ṣáà tẹ̀ kó wa lówó jẹ. So what's the fuss about people don't want to vote for him? Àwọn èèyàn á rí èèyàn bí Sowore lẹ̀, wọ́n á ní pé ẹ Peter Obi is an asset to Nigeria, ó ní ọ̀nà tó lè fi gbà serve Nigeria. Tẹ́ bá gbé àwọn people yẹn tira wọn, àwọn èèyàn á ní Sowore òun nìkan ló máa jáde o, òun ló máa protest fún gbá, òun ló máa protest fáwo bọ̀kẹ́ fún ní vote yẹn lè fún bọ́n ṣe ṣe tọ́pa Gani Fáwẹ́hìnmí nìyẹn o. Ẹ mọ̀ kan tí bàbá yẹn ṣe, ó gbé party kan jáde, ó ní National Conscience Party. Bó bá tiẹ̀ jó orúkọ party yẹn lásán ló yẹ káwọn èèyàn dìbò fún, but wọ́n dìbò fún o. Aláyé fẹ́ràn òkùnkùn jùmọ́lẹ̀ lọ. Ọmọ ayé ṣe kí ni? Wọ́n fẹ́ràn òkùnkùn, wọ́n fẹ́ràn ẹ̀ ju ìmọ́lẹ̀ lọ. Wọ́n fẹ́ràn òkùnkùn jùmọ́lẹ̀ lọ. Àwọn ọmọ arọ́nà lẹ̀ tó máa torí bọgbó. Àwọn tó bá wà around ní days of Gani Fáwẹ́hìnmí, I was talking about VDM and what is this man, Falana, recently. Tí gbogbo abáṣù ṣá máa dorí kọbì kan náà ni. Activist online ó yàtọ̀ sí street, ó yàtọ̀ sí activist. Àwọn baba ńlá, àwọn baba ńlá kú, baba ńlá kú àwọn VDM làwọn Fálànà yẹn jẹ́ náà. Wọ́n wá ṣe tán sí wọn bá orúkọ bàbá yẹn jẹ́. Èmi ò tẹ̀ mọ́ orú generation tá a wà yìí o. Èmi ò sọ pé bàbá yẹn ṣe nǹkan tó ṣe tán ní ó ṣe àbí nígbà Bobrisky àbí kò ṣe bó ṣe bá ṣe petty tó nìyẹn, ṣé bá ṣe petty tó nìyẹn. Ọmọdé ò lè láṣọ títí kó lákìsà bí àgbàlagbà náà. Ṣé bá ṣe petty tó nìyẹn? Ṣé àwọn yẹn ni àwọn yẹn náà lead the political space wa? Ṣé àwọn yẹn ni wọ́n máa, àwọn yẹn náà máa turn things around? There's activism and there's activism. Influencer yàtọ̀ sí activist. Back to the topic jare, because I'm making sure that I'm addressing this issue on the part of kí ni perception public. They are playing on your perception already. Ọ̀bọ̀ kan wà lórí YouTube, kí tẹ lórúkọ ẹ̀ ń sìn yìí, Máyégún. Mi wàá mọ̀ bóyá bọ̀bọ̀ yẹn náà ní Ṣẹ́gun Máyégún, torí Ṣẹ́gun Máyégún kan ó wà ní Unilag nígbà yẹn, nígbà táwa jẹ́ set student union set tiwa. Mi wàá mọ̀ bóyá òun ni, but I didn't get to meet him in person. Ṣe mọ̀ ayé analog nígbà yẹn now. The only thing ta ní ni student union bus wa, and we go from, depend, we have solidarity these things, we have NANS conference, we delegate conference, we had, then I mobilize and it's kí láti ẹni zone, and we were in zones then. Zone irú all the Odua states, irú Ògùn, Ọ̀yọ́, Ondo, títí kan Kwara ngba, were in a zone. You will see how students were organized. Ṣé ayé ń sìn tó jẹ́ pé wọ́n ti da cultism pẹ̀lú student unionship tó dẹ̀ ti da, tó jẹ́ pé àwọn làwọn politicians ń lò? Ẹ wo Sowore ni, ẹ rí bó ṣe dó lẹ́gbẹ̀ẹ́ Abiola. I'm saying all of this because these people are playing on our intelligence. Mi ló bí ń play on intelligence o, but ó ní right láti give speech, ó dẹ̀ give speech. Ìgbà tó dẹ̀ give speech yẹn tán, and so what? Ṣé ìyẹn ló yẹ ká máa sọ ní January, àbí kí Tinubu wá sọ fún wa Tinubu ti make speech ẹ̀, kó jẹ́ ká máa rí ipa pé gbogbo nǹkan tó sọ pé nǹkan máa better?
Kí nǹkan yẹn better, ká bẹ̀rẹ̀ sí ní rí káyà àwọn èèyàn, kí ìgbésí ayé wọn bẹ̀rẹ̀ sí ní da. Wọn ò dá Òbí lóhùn pé nǹkan báyìí làwọn ń ṣe o tí ìgbésí ayé Nàìjíríà máa fi dá o. The only thing ni pé I don't know, people just, ó dà pé mi náà tẹ̀ tí wá follow bandwagon báyìí. Wọ́n ti get wa, wọ́n ti get èmi náà, wọ́n ti get gbogbo wa o, because èmi ń sọ pé àwọn èèyàn sọ̀rọ̀, ah, kéèyàn tó nàka sọ́mọlà kejì ẹ̀, ó yẹ kóun náà kọ́kọ́ wo rẹ̀ nu jígí. I should have checked myself out in the mirror because wọ́n ti gbogbo àti wọ́n ti hook wá báyìí nísìn. Ṣe rí sí èmi náà mo tẹ̀rù pé mo make point ni mo ti wá rí sí pé gbogbo àlà ń discuss. Ṣe rí nǹkan tá à ń discuss báyìí sí? Ṣe rí ẹ̀yin náà, ẹ gbọ́, ẹ wò nǹkan tẹ̀ ń gbọ́. Ṣé lè la fẹ́ fi ṣẹ́wọ́ èdè ọ̀dì eight lè ní tí mo ń ṣe fídíò yìí? Ṣé ìta fẹ́ fi ṣẹ́wọ́ ní ìyá lélẹ́yìí sí? Ṣé ẹ gbóúnjẹ sórí table anybody? Àwọn leader tó hàn ní kankan ṣe hàn níbi tí wọ́n ń lọ, wọ́n kàn fi wá pa ni, wọ́n kàn fi wá pa ni, wọ́n kàn fi wá pa ni. Wọ́n máa ṣe o, wọ́n máa ṣe o. Kí ni àwọn ABC bá sọ tó bá pa àwọn lọ́wọ́ ní opposition? Ẹ̀rí kan tí Lai Mohammed fojú Jonathan rí, ẹ̀rí kan tó fojú wọn rí. Tí ò bá sí ti máa yẹn lóòótọ́, wọ́n mobilize, wọ́n campaign. Tá bá tún fi nǹkan tí tá bá yọ nǹkan tí Lai Mohammed ṣe láyé APC ńgbà yẹn, tá bá yọ kúrò nínú gbogbo kíní yẹn, mi ò rò pé ìjọba ẹ̀ máa bọ́ lọ́wọ́ àwọn Jonathan. Ó máa farabalẹ̀ kó fún wọn ni, ó máa farabalẹ̀ kó fún wọn. Ṣé lè tí tó ìkan nínú àwọn speech àbí àwọn press release títà Lai Mohammed máa ń jù síta? Bàbá Lai yẹn gan pàápàá, ibo bàbá yẹn wà náà? Torí Ọlọ́run, bàbá yẹn kàn ó kàn lọ, bàbá ti lọ sẹ́pẹ́, ó yá kúrò ní public scene látàyè after Buhari. Òbí sọ pé kí Tinubu pé kó wọ mọ́tò, kó lọ lójú títì, kó rí bí ọ̀nà ṣe rí láti Aba sí Uyo, kó lọ láti Benin sí Delta, kó rí bọ́nà wọn ṣe rí. Ó dẹ̀ nìkan tó àwọn yunifásitì wá ṣe. Ó ní kó lọ sí yunifásitì, kó wo bó ṣe rí, kó dẹ̀ wo nǹkan tó máa ṣe sí. Ó ní gẹ́gẹ́ bíi pé òun ni olórí ológun, every president wa ní commander in chief, kó lọ sáwọn military installations ní Yobe, ní Maiduguri, kó lọ káàkiri, kó dẹ̀ encourage àwọn sójà wọn, àwọn sójà wa. Wọ́n dẹ̀ rí i pé wọ́n ń tọ́jú wọn, wọ́n fún wọn ní good welfare. Láwọn ibi tí Boko Haram àti àwọn bandits tí wọ́n ti ń dààmú àwọn èèyàn, àwọn wọ́n máa ń ṣí wọn kúrò ní ibùjókòó wọn, wọ́n pè wọ́n ní IDPs, internally displaced people. Èmi ń béèrè pé ṣé IDP yẹn nìkan ni IDP ni, àbáwọn èèyàn gan tiẹ̀ ti wà internally displaced? Ṣe ẹni tẹ́bi ń pa náà kò gbọ́ wàásù. Kí ló ṣe? Ṣé èébú ni? Ó ní Tinubu o, ó lóun ṣe gómìnà Lagos State mọ́ o. Ó ní pé má jẹ́ pé Èkó nìkan ló ti máa spend àwọn holiday ẹ̀, máa lọ sí other parts of the country kó lè rí nǹkan tó ń go on bẹ́ẹ̀, pé 72 days ẹ, pé for 72 days kó máa lo 2 2 days ní each state, pé 36 states á jẹ́ 72 days, wàá lè rí nǹkan tó ń lọ ní àwọn ọbẹ̀ yẹn. Ṣé mọ̀? Anyway, ṣe abóyá sọ̀rọ̀ dẹni gbèsè, bóyá nǹkan táwọn èèyàn ń pè ní gbàgbós nìyẹn. So kí làwọn èèyàn kọ́rẹ̀ lé lórí nísìnyí? Gbogbo èèyàn Nàìjíríà ló ní freedom of speech. Peter Obi ò ṣe politician lásán, bọ́bọ́ yẹn sharp, máa yẹn sharp, orí ẹ̀ pé tẹ bá wo bó ṣe ń operate, orí ẹ̀ pé kú, ó mọ̀ nǹkan táwọn èèyàn fẹ́ gbọ́. He's a presidential candidate. Ah, bọ̀bọ́ yẹn mi ó shake table nígbà election yẹn. He was a presidential candidate in the last election. Expectation àwọn èèyàn tó dẹ̀ tẹ̀lé ó high gan. Kàn pé politics internet àti politics street, àwọn èèyàn kàn fi street hàn wọ́n ni. Ọ̀rọ̀ burúkú àtẹ̀rí. Ṣe rí irú momentum tó gain nígbà yẹn, tí wọ́n bá lè mobilize around it, ẹ rí pé kò fẹ́ bọ́mọ lọ́wọ́ tán. Kán bá lè mobilize, tí ó ṣe pé ìgbà election yẹn náà dúró tán, rò pé àwọn ará orí internet àbáwọn tó wà lamẹ́ríkà àbí àwọn ibì kan tó jẹ́ pé àwọn náà kàn kóná sí gbogbo ẹ̀, bí àwọn náà máa padà wá vote, tó dẹ̀ ṣe ó mọ̀ kẹ́ dáadáa. Mi ní parí statement tí mò ń sọ yẹn, but ṣé wọ́n expect kí máa yẹn keep quiet ní kó lọ káwọ́rọ̀ fọdún 3 kó máa wò nígbà àwọn ilé ìtàn tí campaign fún second term? Whether you like it or not, he has to comment on the state of the nation. I comment ẹ̀ gan dídákẹ́, àwọn èèyàn á béèrè pé ayẹ sọ̀rọ̀ ni. Again, mi ò ṣe fan Peter Obi o, èmi ò ṣe fan Peter Obi o, but tó bá sì já àwọn Tinubu yìí náà fẹ́ wá ṣe second term, tó dẹ̀ já àwọn Àtíkù náà fẹ́ wá, wọ́n tún ṣe sọ pé àwọn tó fẹ́ contest, ẹ lè blame àwọn èèyàn tó wá ń tẹ̀lé Obi náà. Ṣé Àtíkù nìkan tẹ̀lé ni àbí batified?
Àbí Tinubu kó tó èmi kó tún kàn èmi ló kàn lẹ́ẹ̀kejì. I don't see any problem with what Peter Obi is saying. The only thing I see as a problem òun ni pé that messianic view, pé messiah ni, pé òun ló máa touch and go ni, tó bá ti touch Nigerian problem báyìí, ó kàn máa lọ ni. Ah, èmi ò mọ bí táwọn èèyàn ti rá ìdí àyẹn o. Èmi ò mọrú generation yìí tó ní èrò yẹn lórí máa bí ẹni pé òun ló ti ní gbogbo solution lọ́wọ́ o. But it is what it is. Where àwọn ará America, nǹkan tó sọ ń resonate pẹ̀lú wọn, and probably because he's the youngest láàárín àwọn tí wọ́n wà tí wọ́n jẹ́ top kìíní ni o, because kò ṣáà young ju Sowore lọ, kò young ju Moghalu lọ. I've been around for quite a while and I can use my tongue to count my teeth. We understand the political space. Ó kàn yẹ pé ojú gbọ́rọ̀ ò ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́ Nàìjíríà ni. It takes a lot to fix Nigeria, and it will take serious and purposeful leaders to do that. Also, focused and purposeful followership tí wọ́n really ní discerning mind, tí wọ́n mọ bó ṣe ń lọ. Ṣẹ̀mọ́ sí wọ́n kàn dá àwọn èèyàn kiri bí ẹran, wọ́n ń tune wọn bí rédíò ni. Ó ní bọ́n ṣe ń yí wọn sí ṣẹ́ra wọn pé social media ó lágbára gan. Ó ní bọ́n ṣe fi ń tune àwọn èèyàn, wọ́n kàn fi ń báwọn náà ṣe, wọ́n kàn fi ń gẹ̀rẹ́sì àwọn èèyàn, wọ́n fi ń fà wọ́n sí rìn. Ṣé tí wọ́n bá fẹ́ kán lọ báyìí, á gbé wọn lọ bẹ̀. Tí wọ́n bá tún fẹ́ kán lọ báyìí, wọ́n á tún gbé wọn lọ bẹ̀. Wọ́n mọ bọ́n ṣe ń ṣe náà, wọ́n mọ bọ́n ṣe ń ṣe náà. Tẹ́ bá mọ the psychology tó ní ṣe pẹ̀lú attention economy tó ń pè social media, ó nágbára kú. Ayé èèyàn lè dá lórí kíní, ayé èèyàn dẹ̀ lè bàjẹ́ mọ́ tilẹ̀ lórí social media yìí. So bí ẹni pé wọ́n kàn tune brain àwọn èèyàn ni, torí ó ní wọ́n ṣe ń feed the system yẹn. Ó dẹ̀ ní wọ́n ní oríṣiríṣi social media warriors, both all these political parties or not both all these political leaders. Obi echo nǹkan táwọn èèyàn sọ street. Ó sọ nípa hunger, ó sọ nípa insecurity, ó dẹ̀ ní kí federal government ṣe nǹkan pa ẹ̀. What's the big deal in that? What's the hullabaloo about? That's my own opinion on this New Year speech of Peter Obi. Kò sí nǹkan tó strange nínú nǹkan tí ó sọ. A dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kí ó jẹ́ pé ìyẹn ló máa distract wa from demanding from the federal government good governance in this year. Kára tú àwọn èèyàn, kí ìlú tòrò, kí ìlú rójú. In my own opinion, nǹkan tí federal government lè ṣe òun ni pé kí wọ́n fi success wọn, kí wọ́n fi prove Obi wrong, kí wọ́n ṣe àwọn kan gbé àwọn nǹkan tó dáa tó dáa tó dẹ̀ máa ran aráàlú lọ́wọ́, tó máa ṣe aráàlú lóore, kí wọ́n ṣe kí wọ́n fi prove Obi wrong, kí wọ́n fix as many problems as they can fix in Nigeria. Tí wọ́n bá tẹ̀ lè fix gbogbo ẹ̀ tán, kò ṣe fix tán lọ́dún kan, kọ́ tẹ̀ sọ pé eléyìí la rí ṣe o. Well, táwọn yẹn bá sọ̀rọ̀ nísìnyí, wọ́n ní "I come in peace, I come in peace." Obi's speech is just what any other Nigerian could have said. And I hope that people will let this rest and face the work of governance in Nigeria. That's what we need. That is what we need right now. Every day, people should not just remain gullible and let these people just suck us in. People should understand how politics work. How politics in Nigeria works is very important. Otherwise, they just continue taking us for a ride. Thank you. Ẹ ṣé tẹ́ntẹ́ tí sí mi, ẹ ṣé tí ẹ wo fídíò yìí dé ìparí. Ẹ jọ̀ọ́, púpọ̀ náà tí wọ́n ń wò wá, only 25% ló sì subscribe. Ẹ jọ̀ọ́, ẹ hit subscribe button yẹn bí a ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ bá fi subscription tí náà, ẹ fi gbé channel lárugẹ, ká lè máa mú àwọn ètò yìí lóríṣiríṣi wá fún yín. A dẹ̀ tún máa gbé àwọn èèyàn wá tó máa là wá lọ́yẹ̀ lóríṣiríṣi. Ẹ̀yin náà máa comment ní comment section. A tún máa ṣe live streaming lórí àwọn different platforms tó yẹ pé ẹ máa ní opportunity láti add voice yín sí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nigeria. We are working on all of that, and I promise you, as you continue to support us, please like, subscribe right now, right now, right now, please, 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 and I'll see you on the next one. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀ wípé.
Jinlẹ̀